Messi bú sẹ́kún bí Ferran Torres ṣe já ife ẹ̀yẹ àgbáyé gbà lọ́wọ́ Argentina fún Spain.
Aláròye máa wí o.
Fún ìgbà kejì láti ọdún 1930 tí ìdíje fún ife ẹ̀yẹ àgbáyé eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí àjọ FIFA ṣètò rẹ̀ ti bẹ̀rẹ̀, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ti fàgbà han ẹgbẹ́ agbábọ́ọ̀lù Argentina nínú ìdíje ti ọdún 2026 yìí, wọ́n sì ti di akọni olúborí, ọ̀kan ṣoṣo àràbà tí migbó kìjikìji eré ìdárayá tí kò sẹ́lẹ́gbẹ́ rẹ̀ yíká ayé, ó kéré tán títí tí yóò fi di ọdún 2030 tí ìdíje míì yóò tún wáyé. Èyí kò ṣẹ̀yìn bí ọ̀jáfáfá agbábọ́ọ̀lù ilẹ̀ Spain Ferran Torres, tó tún ń gbá bọ́ọ̀lù àgbábúta fún Barcelona, ṣe fi ẹsẹ̀ ayò rẹ̀ pàṣẹ fún bọ́ọ̀lù láṣàálẹ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 19 oṣù keje ọdún 2026 yìí, lásìkò tí wọ́n ń gbá àfikún àkókò oníṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún, tí bọ́ọ̀lù sì fò lọ ṣọ̀ọ́ sínú àwọn Argentina, léyìí tó jẹ́ kí wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún pẹ̀lú àmì ayò kan dondo tí wọ́n fi já ife ẹ̀yẹ àgbáyé náà gbà lọ́wọ́ Argentina tó gbà á lọ́dún 4 sẹ́yìn, ìyẹn ọdún 2022. Látìgbà tí rẹfirí ti fọn fèrè pé kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bẹ̀rẹ̀ lórí pápá eré ìdárayá MetLife Stadium tó wà nílùú New York ní New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí àṣekágbá ìdíje náà ti wáyé, ni àwọn agbábọ́ọ̀lù Spain ti jẹ́wọ́ fún Argentina pé àwọn ò bá ti eré wà látàrí bí wọ́n ṣe di ilé wọn mú gírígírí tí wọ́n sì fọ́nká sórí igun mẹ́rẹ̀ẹ̀rin pápá ìṣeré náà. Bóyá eré bá ẹdun nílẹ̀ ló dọ̀lẹ́ ni o, bóyá àárẹ̀ ló sì mú wọn ni, mùṣemúṣe àwọn Argentina kò fi bẹ́ẹ̀ dá múṣémúṣé tó lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbìyànjú láti gbégi dínà fún Spain láti gbá bọ́ọ̀lù sínú àwọn ní ìgbà 12 ọ̀tọ̀ọ̀tọ̀ tí bọ́ọ̀lù wọn gba ojúlé Argentina kọjá. Àmọ́ àwọn Argentina kò tiẹ̀ gbìyànjú láti gbá bọ́ọ̀lù sójú ilé Spain bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀kan péré títí tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fi parí. Níṣe ni Spain kàn ń kó wọn jẹ bí òròmọdìyẹ ṣe ń tọ ìyá ẹ̀ lẹ́yìn, bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó gbá bọ́ọ̀lù sáwọn nínú àwọn méjèèjì tí 90 ìṣẹ́jú fi pé. Nígbà tó di gẹ́ńgẹ́tò kí ojú 90 ìṣẹ́jú pé, rẹfirí fún ọmọ ilé Argentina Paul Cubarsi ní káàdì yẹ́lò, ó sì fi káàdì pupa fò tẹ̀lé èyí tó fi lé e jáde lórí pápá fún bó ṣe ṣe Enzo Fernandez ọmọ Spain léṣe, ó sì ti gba yẹ́lò káàdì kan tẹ́lẹ̀. Àròpọ̀ yẹ́lò káàdì tí Argentina gbà jẹ́ 7 nígbà tí Spain kò gba yẹ́lò kankan rárá. Agbábọ́ọ̀lù 10 ní Argentina yìí ní tí wọ́n fi bẹ̀rẹ̀ ìṣẹ́jú 15 àfikún àkókò. Bó sì ṣe kù ṣíún kí ìgbésẹ̀ àkọ́kọ́ parí, Ferran Torres gbá bọ́ọ̀lù kan tí Nico Williams fi orí kàn sí i, ló bá fi tagbára-tagbára gbá a sójú ilé Argentina, àfi bí bọ́ọ̀lù náà ṣe fò kọjá ọlọ́wọ́ ẹ̀mú wọn Emiliano Martinez, ló bá di jùà nínú àwọn, àwọn sì mì tìtì. Gbogbo ìgbìyànjú Argentina láti dá gbèsè yìí padà kò sèso rere pẹ́ẹ́ títí tí sáà kejì àfikún àkókò fi parí, tí Spain sì di ọba eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kárí ayé lọ́dún 2026. Lára àwọn àrà mérìíìírí tó wáyé nínú ìdíje ti ọdún yìí ni bí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ṣe balẹ̀ pẹ̀lú bàálù agbérapá, ìyẹn hẹlikọ́pítà rẹ̀, ó sì wà ní pápá ìṣeré náà kí bọ́ọ̀lù tó bẹ̀rẹ̀. Òmíì ní ti àwọn olórin àti òṣèré tó dá àwọn èrò ìwòran tó ju 80,000 80,000 tí wọ́n kún pápá ìṣeré náà fọ́fọ́ lára yá láàrin àsìkò ìsinmi ráńpẹ́ tó máa ń wà láàrin apá àkọ́kọ́ àti èkejì ìfẹsẹ̀wọnsẹ̀ ni wọ́n ṣeré fún bíi ìṣẹ́jú 28, èyí sì mú kí sáà ìsinmi ráńpẹ́ náà gùn ju ìṣẹ́jú 15 tó máa ń jẹ́ tẹ́lẹ̀ lọ. Bí Spain ṣe jáwé olúborí yìí ti ṣọ́kòdínà ìrètí ìlúmọ̀ọ́ká agbábọ́ọ̀lù ẹlẹ́sẹ̀ ayò ní Lionel Messi láti jó ijó ọpẹ́ fún àǹfààní ìkẹyìn rẹ̀ láti kópa nínú ìdíje àgbáyé, torí ọdún yìí ló di ẹni ọdún 39 lókè èèpẹ̀. Ọ̀rọ̀ náà sì ká Messi lára gidigidi, níṣẹ́ lomijé dà lójú rẹ̀ fún ìṣẹ́jú díẹ̀. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.